Ọmọ òkè Ìbàdàn.
Láǹtí láǹtí.
Ọmọ òkè Ìbàdàn.
Láǹtí láǹtí.
Ọmọ òkè Ìbàdàn.
Láǹtí láǹtí.
Wọ́n délé àrólù o, má délé àrólù. Wọ́n délé àrólù o, èmi á délé àrólù. Torí Àníkẹ́ ìdíyà tún wọ́n délé àrólù.
Wọ́n délé àrólù o, má délé àrólù. Wọ́n délé àrólù o, má délé àrólù. Torí Àníkẹ́ ìdíyà o, wọ́n délé àrólù.
Ọdún ẹ̀ lóde o, ìdíyà òkú oríire. Ọdún ẹ̀ lóde o, Adébímpé,
Ìdíyà òkú oríire
tàdọ́ta ọdún.
Ọdún ẹ̀ lóde o, ìdíyà òkú oríire. Ọdún ẹ̀ lóde o,
Adébímpé,
ìdíyà òkú oríire.
Bọ́lọ́dún bá ń sọdún yẹ ká bá dúpẹ́. Adébímpé o, ìdí àtọ́láyíwọlá ọdún ẹ̀ lóde o, Àníkẹ́ mo bọ́ yọ̀ mo bọ́ dúpẹ́. Adébímpé ìdí àtọ́láyíwọlá at 50. Mẹ́bàáyà alẹ́ṣin ni mò ń ké sí o. Aya Akínmọ́lá ìwọlá náà ní ọmọ wọn nílùú Ìbàdàn lé Olúyọ̀lé o. Aláníkà mo ní ó gbéra ńlẹ̀ òdìdé. Màmá Clita Lámú wọn ní ké sí. Màmá Joshua Ṣàbí wọn ní gbọ́ bẹ̀rẹ̀ fún lọ́wọ́. Màmá Mary Jàjíkà ò wá sí dá mi lóhùn wọn ní pé òun fòkú oríire àádọ́ta ọdún tó pẹ́ nílé ayé. Jẹ́jẹ́jẹ́jẹ́ mo kúkú jókòó. Àníkẹ́ o, mo ní o máa farabalẹ̀ gbọ́ dídùn ẹnu mi ni. Jẹ́jẹ́jẹ́jẹ́ mo jókòó nínú ilé mi, Super Janta Àríkẹ́ Adé ọmọ bàbá má jẹ́ ń gbásán. Ńlẹ́ nìkan ẹnìkan bá pè mí sórí ìyàgò. Alájà Bọ́lá lẹ́bí ló pè mí o, aya Kàmílà láàyà. Mẹ́bọ̀n gángan ló pè mí sórí ìyàgò tó ní wá mọ́ kí ọkọ̀ ọdún. Ó ládé bí n pé torí yẹn ọ̀rẹ́ mi ni. Yìdíyàtú torí yẹn ẹnìkejì mi ni. Aya lẹ́sìn torí yẹn ọ̀rẹ́ bí ọmọ ìyá mi ní dákun wá báńkì kọ́ ọdún. Ọ̀rẹ́ tẹ̀ ń bára yín ṣe títí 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 tẹ̀ dàbí ọmọ ìyá. Ọ̀rẹ́ tẹ̀ ń bára yín ṣe tẹ̀ dàbí iye kan lágbára Olódùmarè mi èso kú ní tú yín ká. Adébímpé Ìdíyàtọ̀ Láìwọlá at 50. Orí jẹ́ òpó bí olúgbógbó tí gbó. Orí jẹ́ òpó bí olúgbógbó tí gbò. Mo lórí àgbẹ̀ á o, ìṣẹ̀dá rẹ̀ àtúntì ẹ̀ṣẹ̀ òní ìkanjú kú nílé ayé. Ó ní lálọ́dẹ gbogbo èèyàn tó bá wá ní ọmọ ọ̀bọ lónídé bá ń lé. Adébímpé Ìdíyàtà 50 o. Òkè àgbà ńlógún yóò mo lórí rẹ̀ òkú níjẹ́ ó jábọ́. Mo lókè àgbà ń bí ńlógún yóò ìwọ tí gungi ọlá lágùn yè ò ní jábọ́. Ó sì ní bàjẹ́ fún wọn lágbára Ọlọ́run ọba. Báyé fẹ́ báyé ò fẹ́ o, Adébímpé. Mo lórí rẹ̀ òjò lọ́gọ́rùn ọdún nílé ayé. Nínú owó, nínú ọmọ, nínú àìtètè ní kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Bọ́tà fẹ́ bọ́tà ò fẹ́ o, ògbó atọ́ nílé ayé mi á ṣe ìsàmọ́dún ọdún rẹ ló mọ̀ ṣe. Ọ̀bàdàn nílé Olúyọ̀lé o. Ìbàdàn ní sẹ́lẹ̀ bàbá rẹ̀, Ìbàdàn Níṣẹ́lẹ̀ màmá tó bí ọlọ́mọ. Mẹ́bí Ìbàdàn gan níṣẹ́lẹ̀ olówó orí rẹ̀ Akínmọ́lá Ìwọlá Àlàdé. Mo wá ní sẹ́kìmọ̀ nìṣó. Sẹ́mọ̀ nìṣó tí ó sì nǹkan kan. Ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, Àníkẹ́ wọlé mi dèmí o.
Ọmọ òkè Ìbàdàn.
Àníkẹ́ wọlé mi dèmí o. Ọmọ òkè Ìbàdàn. Ọmọ Olúyọ̀lé o. Adébímpé o. Ilé ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn lé ọmọ àjẹgbín yóò fi kára òun fọ́rí mu nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ìbàdàn májàmájà tẹ́ kó wọn lẹ́rú lọ́jọ́ ọjọ́ sí. Níbi ó lè gbé jàre olóhùn. Bí Ìbàdàn ti ń gbọ́ nílé, bẹ́ẹ̀ ni wọ́n ń gbalẹ̀ ejò ẹlẹ́yẹlé lomi tí tẹ́kù tọmọ láyé pọ̀ ìmọ̀ àṣejì rẹ̀ lomi abùmúbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ológbòjò ní ọmọ kọ́dún ló ní wọ́n yẹn sàún láàárọ̀ mi wẹ̀ nílé àrólú. Oní mi òjò ọmọdọ́gbọ́n yọ kéníyàn. Ọlá mi òjò ọmọdọ́gbọ́n yọ kí òjò bá rọ̀ náà ní ogún ní dàmọ́dọ́gbọ́n yọ kéníyàn ọmọ ní kẹrẹ ẹ̀sà ọgbìmọ̀ rẹ̀ yìí ọrùn mo yá súnké sí. Ọmọ ní kí ẹ̀yin gẹ́dẹ́ o. Adébímpé Àníkẹ́ ọ̀tí dákúnjẹ́ wẹ̀yìn rẹ̀ wò bóyá mo lè rí kí ológbòjò lẹ́yìn rẹ̀ sọ fẹ́lẹ́yọ̀ kéèyàn ọmọ oníkèrè ẹ̀sà ògbìmọ̀ rẹ̀ yìí ọrùn mo yá súnké sí. Yìdí àtú o, mo níwọ̀ lọ́mọ olóògbìmọ̀lé. Sọ̀báláyọ̀ kéèyàn ọmọ àríkéyàn gbọ́ ògòjò láàárọ̀ mi wẹ̀ nílé àrólú. Àrólú owó. Ọlọ́gbìn ara ògbójò. Ọmọ kẹ́mi òjò tayẹ dákun ẹ má ṣe gbé mi fún ọ̀ya. Àgùntàn ẹ̀yìn òjò tó ṣá. Ẹ dákun ẹ má ṣe gbé mi fún ìsàláwẹ̀. Ṣebí kẹ́mi fẹ́ di kẹyàmú ṣe yẹ ni ọmọ oníkẹ́yìn gẹ́dẹ́. Eégún bíi lódì mẹ́fà lọ́gbìn ilé. Èmi níṣẹ́ tóbìnrin ò máa wo nílé yín. Pàkà bíi lódì mẹ́fà nígbàlẹ̀. Kí ní iṣẹ́ tóbìnrin ò máa wo? Ẹ̀kúnṣe mẹ́fà mo lò ó gbogbogbò. Ẹ̀wà egungun bó ti lù ká lára bí àjẹrẹ. Ẹ̀yìnkùnlé ọ̀gbìn nígbàlẹ̀. Ó ti gbóròsẹ̀, ó ti gbalẹ̀sẹ̀. Eégún tó bá wà ti gbóròsẹ̀. Aṣọ rẹ̀ a máa jẹ́ kìkì aṣọ lápapọ̀. Èyí tó bá wà ti gbalẹ̀sẹ̀, a máa jẹ́ kìkì aṣọ ẹ̀sà ọ̀gbìn. Wọn èé fọkànkanlẹ̀ nígbàlẹ̀. Bí èèyàn bá fọkànkanlẹ̀ nígbàlẹ̀, wọn ló sábà bá rẹ̀ lọ́kọ̀ Àníkẹ́ o. Mọ lẹ́mi ò mọ̀mọ́ ní fọkànkan bàbá mi ní ẹ̀sà tó lọ gbin mo rẹ̀ ìyọrùn mo yá súnké sí. Torí wájú ológbòjò gbégún ní bẹ́ńbẹ́, ẹ̀yìn ológbòjò gbégún ní bẹ́ńbẹ́, ọ̀tún ológbòjò ìgbégún ní bẹ́ńbẹ́, òsì ológbòjò ìgbégún ní bẹ́ńbẹ́. Mo wọ òkè mo wọ ìsàlẹ̀ wọn mọ̀mọ́ ríbi tí wọn ò kẹgbẹ̀rún eégún sí mọ́. Sábàláyà kẹ́niyàn ọmọ ní kéré ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjòrò sùn.
Àníkẹ́ ọmọ Ìbàdàn kí ni sòrẹ́ ọmọ Ìbàdàn sóṣù ọ̀ní. Ọmọ Ìbàdàn kí lẹ fi jòkó ọmọ Ìbàdàn kú sísì àní. Ọmọ Ìbàdàn kí lẹ jẹ lánàá ọmọ Ìbàdàn ẹran sí kìíní. Ọmọ Ìbàdàn kí lago yín sọ ọmọ Ìbàdàn WhatsApp ni. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, Àníkẹ́ wọlé mi dèmí o ọmọ òkè Ìbàdàn.
Àníkẹ́ Adémọ́kẹ́ ọkú ọdún tòní o. Adébímpé ìdí àtọ́lá ìwọ́lá. Orógbó lóní ògbó òbí ti bí kú dànù lórí rẹ̀. Ìwọ ti bá wọn jáwé pẹ́pẹ́pẹ́ dandan ní kí wọ́n ò pẹ́ nílé ayé. Ó ti bá wọn já ti tẹ̀tẹ̀tẹ̀ lu jìnnà ẹsẹ̀ ló tẹ̀lé ayé pẹ́. Aya Akim Ọláìwọlá Ọláìwọlá Àlàdé ò ti ń jálẹ̀ ṣìyí náà ni mo lọ́gọ́rùn ọdún láyé ọjọ́ ọkọ ni yóò máa jẹ́ òkú ọdún o. Alánìkẹ́ òkú àṣeyẹ.
Èmi jẹ́ super janta ni mi, ọmọ ayé tó rò mọ́jọ́. Èmi lọ́mọ wọn lẹ́gbàdo ní èèwà ní sàmbàsàmbà kó gògó ní mi, ọmọ ọ̀ ti jẹ́ eégún. Dákúnjẹ́ mọ́ fèyí ṣe lọ ni mo kí ọ̀pọ̀ ọdún o. Adébímpé yìí díyà o, kó àṣeyẹ.